Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kì í ṣeré o.
Kò ṣe é rárá rárá rárá.
Èmi Alápinni Òòṣà ni mo ń sọ̀rọ̀. Ìkìlọ̀ ni a wá ṣe fún ẹ̀yin olórí burúkú.
Ìkìlọ̀ gidi.
Ẹ̀yin tó jẹ́ wípé ògo lẹ máa ń fẹ́ kó jábọ́ kẹ́ lè fi trend.
Kí ló dé ná?
Lórí Facebook àtòrí TikTok, ẹ máa mú àwọn celebrity, ẹ máa gbé orin arò sí wọn lẹ́yìn ara.
Ah, ah, kí ló dé?
Ẹ máa kọ RIP. Ṣé kò sí ògo nínú ilé tiyín ni?
Wọ́n fẹ́ kọ́ ọmọ ológo nílé wọn kú ni lẹ́sẹ̀ èrò kúrò ní tíátà.
Gbogbo ẹni tó bá tún ti gbé wa jáde tó post RIP sí ẹnì kankan nínú àwa òṣèré, ìbá jẹ́ olórin tọ́lọ́ ní kó sì wà láyé, tó tún ro kúrò wá, ò ní dàgbà, ò ní dògbò.
Àṣẹ pẹ̀.
Bí òkété bá dáwọ́ tẹ ilẹ̀, igbó ló máa mórí lé, inú igbó ló máa kẹ́yìn ayé ẹ̀ sí.
Àṣẹ pẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń post RIP lórí gbogbo àwọn òṣèré wa àtàwọn ọmọ wa àtàwọn àgbààgbà abẹ tẹ́ ń ro.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.